We dey thief all the time, but for this Okpella, wey I don thief personally, na two phone I follow those ones come carry for here.
Na thief we dey thief.
Speak louder.
Na thief we dey thief.
Na thief una dey thief.
Yes, sir.
E don tey wey we dey thief. But na three times we don come here come thief.
We don, na two times, two times I carry phone.
Two times.
Yeah, but no for here.
So that three times, this one follow me come.
This one?
This Ejima follow me come two times. So the remaining one times na me and this my brother.
Tí wọ́n bá sọ wípé akérèkọ́rò, àwọn ikọ̀ adigunjalè yìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn akéré lójú, ṣùgbọ́n oró inú wọn pé gba. Tí wọ́n bá jani lólè tán, wọ́n á tún máa dọ̀fẹ́ àtàwọn àtohun tí wọ́n bá jí gbé. Háà! Ẹ rí i pé òpin ayé ti dé. Níbo ni irú àwọn ọmọdé wọ̀nyí ti kan irú agbára àràmàǹdà báyìí? Béèyàn bá pàdé wọn lóde, ojú ọmọdé lèèyàn máa fi wò wọ́n pé irú àwọn ọmọdé wọ̀nyí kò tí ì mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, ká tóó wáá sọ wípé wọ́n mọ ọgbọ́n kíkólé onílé, fífọ́lé onílé, jani lólè ohun ìní. Yàtọ̀ sí pé wọ́n tún jalè, wọ́n tún gbowó. Àwọn ikọ̀ adigunjalè yìí tí gbogbo wọn jẹ́ ọmọdé lọ́wọ́ àwọn elétò ààbò kan tí wọ́n jẹ́ elétò ààbò abẹ́lé tẹ̀. Àwọn ọmọ yìí lọ́jọ́ orí wọn wà láàrin ọdún 14 sí ọdún 19. Wọ́n gbókun nínú ìdígunjalè. Bí wọ́n ṣe ń wọlé ìtajà gbé owó ńlá ńlá ni wọ́n ń kó àwọn dúkìá àwọn èèyàn. Wọ́n jẹ́wọ́ pé iṣẹ́ olè jíjà ni àwọn ń ṣe. Lára ohun tí wọ́n ti jí gbé ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lóríṣìíríṣìí, owó tabua, ọ̀kadà àti àwọn ohun ìní. Bákan náà ni wọ́n tún jẹ́wọ́ o pé táwọn bá ti jalè yìí tán, wọn kì í mú àwọn. Ṣùgbọ́n ṣá, ẹ kúkú ti mọ̀ pé ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ń tolóhun. Èyí ló fà á tọ́wọ́ fi tẹ̀ wọ́n tó wáá di wípé wọ́n ń kà bòròbòrò lóhun tí wọ́n ti ṣe. Ohun tó tún ṣe ní ní kàyééfì ibẹ̀ ni pé ọ̀kan lára wọn jẹ́ alágbára, bó tilẹ̀ jẹ́ pé òun ló kéré jù láàrin wọn. Ṣùgbọ́n ṣá, ọjọ́ orí kọ́ la fi ń sọ ọ́, torí pé alágbára ọmọ ni. Ó jẹ́wọ́ pé bí òun bá ti jalè tán, òun á tún dọ̀fẹ́ pẹ̀lú ohunkóhun tóun bá jí gbé. Háà! Ilé ayé ti doríkodò bí ìgò omi. Àwọn ọmọ kéékèèké tí wọn ò tí ì jánu lẹ́nu ọmú tó yẹ kí wọ́n jẹ́ ìrètí ọ̀la fún wa lórílẹ̀‐èdè yìí àti láwùjọ ni wọ́n jẹ́ ẹ̀gún, ìnira, ìdààmú àti ìyọnu fún gbogbo àdúgbò àti orílẹ̀‐èdè lápapọ̀. Àwọn àgbègbè tó wà ní ìpínlẹ̀ Kogi ní àwọn ikọ̀ adigunjalè ọmọ kéékèèké yìí ti máa ń ṣọṣẹ́. Ibẹ̀ ni wọ́n ti ń fín àwọn èèyàn lápè. Bó tilẹ̀ jẹ́ pé èrò àwọn èèyàn àgbègbè yìí ni pé àwọn kan tí wọ́n ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá, tí wọ́n nípọn láyà bíi ìrá ni wọ́n wà nídìí àwọn ìwà ìbàjẹ́, ìjínigbé, ìjanilólè àti àwọn ìwà ọ̀daràn míì tó ń wáyé láwọn àgbègbè yìí, láì mọ̀ pé àwọn ọmọ kéékèèké làwọn tó wà nídìí àwọn ìwà ìbàjẹ́ ọ̀hún láwọn ọmọ ọdún 14 sí 19. Ẹ fara balẹ̀ wo fídíò yìí nípa bọ́wọ́ ṣe tẹ àwọn ọmọ yìí, ìyẹn ọwọ́ iléeṣẹ́ elétò ààbò abẹ́lé kan, tí wọ́n sì kà bòròbòrò nípa àwọn iṣẹ́ ibi àti àwọn ìwà ọ̀daràn míì tí wọ́n ti hù àti ibi tí wọ́n ti rí agbára tí wọ́n ń lò tó fi di wípé tí wọ́n bá jalè tán, wọ́n á tún pòórá.
How many times you don thief?
Two phone now I come here. I dey thief all the time. We dey thief all the time. But for this Okpella, wey I don thief personally, na two phone I follow those ones come carry for here.
Where you for thief today?
Na one mommy like that. We dey sell clothes. We go carry money.
How much una carry?
15,000.
Okay. Shey you know say dem wan born you now?
Yes, sir. Yes, sir. But sir, sir.
Talk it before they carry you.
Yes, sir. Sir, abeg, sir.
How many place you don thief for Okpella?
Two times now thief for here. And Na two places.
Where?
That me charger and one.
Where for me? Where me charger where?
One me charger like that, dey up. Now I follow this one.
Wetin una thief for there?
Phone one. Then the other time again.
Wait, as una thief the phone, they catch una?
No.
How una do the phone?
Go sell am for person wey dey sell phone.
Today, that be charger. Before they born you, I'll carry you go there.
Okay, sir.
Yeah?
Yes, sir.
You, how many times you don thief?
Oya, call this one.
Asagwa. How many times you don thief?
Sir, we don tey wey we dey thief.
You don tey?
Yes.
Open, speak louder.
E don tey wey we dey thief. But na three times we don come here come thief. So that three times, this one follow me come.
This one?
This Ejima follow me come two times. So the remaining one times na me and this my brother. So at the first day when we come, me and Ejima, e get where one mechanic wey dey for junction. So now we go dey go carry Pop 8.
Wetin?
Pop 8.
Phone?
Yes.
As una carry the phone, they catch una?
No.
Una sell am?
Yes.
The place where you for carry the phone, you go know there?
Yes.
Okay. Today I'll carry you go there. That phone, una go pay for that phone today. And all of una, I will go hand over una to police. They go, don't worry. The place, you, wetin you don do? Eh?
Na thief we dey thief o.
Eh, wetin you talk?
Na thief we dey thief.
Speak louder.
Na thief we dey thief.
Na thief una dey thief.
Yes, sir.
And wetin you don thief?
We don, na two times, two times I carry phone.
Two times?
Yeah, but not for here.
Where?
For Okene, yeah.
Okene.
Yes, sir.
As you thief the phone, they catch you?
Yes, sir, they catch me.
Wetin come make you continue the thief?
No, nothing.
You?
Na once I follow them come here.
Once?
Speak loud, my friend.
Today wey they come carry 15,000 for here.
Now you carry them go.
Yes.
You got any? You come here.
Wait, how many of una wey come carry 50,000?
See, 15,000.
Many of una? Only today.
Strong man. Alpha. Drop your hand. Wetin you do?
Na money we go carry.
No, if you, wetin you do?
Go thief money.
Money for where?
For that side.
So apart from today, wetin you don do before?
You carry bike.
Which bike? Mechi?
Eh.
How many mechi una don carry?
Two, two machine.
As una carry am, they catch una?
No.
How you do the mechi?
Na brother carry am go.
Go sell?
Eh.
How much they give you?
Go down, he sell am say 17, he give am the same amount.
17,000?
Eh, we go collect balance.
Balance.
Eh.
How much the share give you?
Give me 7,000.
7,000. Mechi wey person buy will give you 7,000.
Eh.
Wetin you use the money do?
I think I buy clothes.
Okay.
Who dey do medicine for you?
Yeah, for here now, wetin do your body like this?
Na my brother beat me.
Speak louder.
Na my brother beat me.
Wetin you do?
I carry the phone. I carry am phone.
Na make am beat you like this?
Eh.
No see, I no see your body like person wey do operation. Now, I hear say you get juju till you dey disappear. Abi? If I go pass, eh?
Yes.
You get juju, abi?
Yes.
Who dey do juju for you?
Nobody do juju for me. Nobody do juju for me.
How you take get the medicine wey take dey disappear? I go.
I no go do.
How you take get juju wey take dey disappear? Yeah, I slap you for you, you know say I serious. Eh?
Na one give me.
Who?
Na medicine put am for food, eh, my.
Who give you?
Na brother cook the food.
Give the food, put the food.
He put medicine for that food wey I eat am.
But as you dey like this now, eh? You fit disappear?
No.
Why? But you don ever disappear? Eh?
My power no, I no get power again.
Where the power come?
Where you go?
If he carry me go pastor. He carry me go pastor, go deliver me comot.
But as you get the power, you truly you dey disappear. If they disappear.
Yeah. Yeah.
If you disappear, where you dey enter? House. Oya, go near that motor, disappear. Just as you take dey disappear, do am, make I see you. Go near that motor. Near am. I no say make you disappear, but I say go there.
My power no be, my power no get power.
Yeah. Just do. No disappear. Do am, make I see you.
Power no be.
Just do am. Just do am, make I see you. Do am, do am, there, do am. Do am again, do am, do am. Face that side.
Talk wetin you dey talk, where you take dey go?
Like this you go disappear, abi? You no go fit disappear again.
I no go fit, The power don go don comot.
Why? You don comot?
Yeah.
No see you.
Òbí kan ló bírú àwọn ọmọ yìí, bírú wọn bá wàá dàgbà jù báyìí lọ, ohun tí yóò ṣẹlẹ̀ yóò burú ju èyí lọ. Ṣé ẹ̀bi òbí ní ká pe eléyìí àbí ẹ̀bi àwùjọ? Èrò àwọn èèyàn kan ni pé ó ṣeé ṣe o Káwọn ọmọ yìí ní onílù tó ń lù fún wọn tírùmi wọn fi ń jó lórí omi, pé ó dájú ṣáká pé wọ́n ní bàbá ìsàlẹ̀ tó jẹ́ agbódegbà fún wọn, tó ń kì wọ́n láyà, tó ń fún wọn ní ìwúrí, tó tún ń ṣe kóríyá fún wọn. Àwọn ọmọdé wọ̀nyí kò lè gbójúgbóyà láti gbérú ìgbésẹ̀ yìí láì ní bàbá ńgbẹ́jọ́. Ọ̀pọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́dàmí ẹnu ló ń wáyé báyìí, pàápàá tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké. Irú ẹ̀ ní ti ìròyìn kan tá a mú wá láìpẹ́ yìí nípa ọmọ ọdún 14 kan tórúkọ rẹ̀ ń jẹ́ Emma Chris. Emma Chris, ọmọ ọdún 14 tó ṣekú pa ìyá rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe ìyá tó bí i tó dẹ̀jẹ̀ lé lórí gangan, ṣùgbọ́n ó ti gba ọmọ yìí tọ́ láti ilé aláìlóbìí látìgbà tó ti wà ní ọmọ ọdún 1. Lẹ́yìn ò-rẹyìn lẹ́yìn ọdún 13 tọ́mọ náà ti ń gbé pẹ̀lú ìyá yìí tó sì ń fún un ní ètò ẹ̀kọ́ tó yè kooro. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ìpínlẹ̀ Delta ni ọmọ náà ti ń kẹ́kọ̀ọ́ tó sì wà nílé ìgbé ńbẹ̀. Bẹ́ẹ̀ ìlú Èkó ni òun àti ìyá rẹ̀ ń gbé. Nígbà tí wọ́n bá ní ìsinmi ló ń wálé. Gbogbo ìlàkàkà, ìgbìyànjú àti akitiyan màmá yìí láti rí i wípé ọmọ yìí ní ọjọ́ ọ̀la tó yè kooro, ó sì fún un ní ètò ẹ̀kọ́ tó yè kooro bákan náà, ṣùgbọ́n kí ló fi san fún olóore? Lẹ́yìn ọdún 13, àkúkú ìbí ó sànṣẹ́ ràdàràdà. Ká kú lọ́mọdé kó yẹni, ṣé kò wáá sàn ju kéèyàn ó dàgbà kó máa ṣe rédèrèdè lọ? Ọmọ ọdún 71 ní ìyá tí ọmọ tí wọ́n gbà tọ́ yìí ṣekú pa. Ìyá tó jẹ́ wípé ó bẹ lọ́hùn ọmọ títí, àmọ́ bó ṣe wu Ọlọ́run ló ń ṣọlá ló fà á tó fi gbà á lérò pé kóun lọ gba ọmọ ní ilé aláìlóbìí láti gba ọmọ náà tọ́, kóun sì máa bójútó gẹ́gẹ́ bí ọmọ. Ó wò ó wípé kóun fi ṣe ọmọ pé tóun bá wọlé, tóun dàgbàdàgbà, tóun rebi àgbà ń rè, ọmọ ló ń wọlé deni, láì mọ̀ wípé ọmọ náà joyè ọmọ inú ọká o tó padà máa ṣekú pọ̀ká. Ó ní ìdí tí òun fi ti ìyá yìí ṣubú tó fi di èrò ọ̀run ni wípé ó kọ̀ láti gbọ́ ẹ̀bẹ̀ òun lẹ́yìn tí gbangba dẹkùn pé òun kọ́ ni ìyá tó bí òun gẹ́gẹ́ bí ojúlówó ìyá òun. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú láti rí ìyá òun ló já sí pàbó kó tóó di wípé òun padà wá bẹ̀bẹ̀ lọ́wọ́ ìyá yìí wípé kó má bínú, kó jẹ́ káwọn máa ṣe gẹ́gẹ́ bíi tìyá tọmọ, ṣùgbọ́n tíyá náà fàáké kọ́rí. Ó nítorí ìdí eléyìí lòun ṣe gbẹ̀san ìwà tó hù tóun fi pa á. Ohun tọ́pọ̀ ọmọ rí lọ́wọ́ òbí lohun tí wọ́n ń ṣe. Kí lohun tá a fẹ́ẹ́ ṣe kó tóó di wípé nǹkan bọ́rẹ́lẹ̀? Ṣebí wọ́n ní ọmọ ẹni lọ́la ẹni, òní la ti ń pète ọ̀la sílẹ̀. Ṣerú nǹkan burúkú, àwọn ọ̀daràn àti pàpàǹlàgì ọmọ báyìí là ń fòní pète sílẹ̀ láwùjọ wa. Háà! Ọ̀rọ̀ yìí nílò àpérò àti ìtanijí tòun ìlanilọ́yẹ̀, pàápàá fún àwọn ọmọ kéékèèké láti lè ṣàtúnṣe lórí àwọn ìwà ìbàjẹ́ àtàwọn ìwà ọ̀daràn míì tí wọ́n ti gbé wọ̀ bí ẹ̀wù tó ń wáyé láàárín àwọn ọmọ kéékèèké láwùjọ wa lónìí. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kó jẹ́ pé ibi tá a máa bára wa láwọn ọdún díẹ̀ sákòókò yìí lè di ohun tá a lérò. Tó ọ̀rọ̀ dọwọ́ ẹ̀yin òbí, alágbàtọ́, ìjọba àti àwọn àjọ káàkiri pé ẹ jẹ́ á mójútọ́rọ̀ yìí, pàápàá ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké kó tóó wáá di ohun tó máa gborun lójú ẹni. Ẹ láǹfààní láti fi ojú ìwòye àti èrò yín ṣọwọ́ lórí ìròyìn tẹ́ ẹ ti gbọ́ yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi ewé àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún ìwọ lósì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó la mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà.
Tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá.